Bí wọ́n bá ti parí oṣù 6 gan ẹ pọ́n time bomb ni wọ́n gbé kalẹ̀, ní wọ́n bá tún ti ṣe, wọ́n tó bẹ̀rẹ̀.
Yóò tà so.
N ti ń bẹ lẹ́mìí wọn yẹn, wọ́n fẹ́ ṣe torí Wike ṣe alálàáfíà kankan rárá.
Àwọn
Mo fẹ́ mú ìfọ̀rọ̀wérọ̀ òǹwòye àwùjọ tí wọ́n bí nǹkan ṣe ń lọ lórílẹ̀ Nàìjíríà, bàbá Alhaji Adeoti láti ìlú Òṣogbo. Mo fẹ́ mú wá fún yín tí mo sì fẹ́ kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ jẹ́ ká jọ gbọ́ láti bẹ̀rẹ̀ títí dé parí kí ẹ lè gbádùn ìfọ̀rọ̀wérọ̀ wa yẹn. Bàbá yìí sọ àwọn ọ̀rọ̀ tí ó nítumọ̀, tó ní kókó, tíyàn sì lè gbé yẹ̀wò. Kí wàá ní bàbá Alhaji Adeoti sọ? Ẹ farabalẹ̀, ẹ jẹ́ kí n mú wá fún yín kárí ilé tiẹ̀ mọ́ tí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí ní orílẹ̀-èdè Nàìjíríà nípínlẹ̀ Rivers State. Ọ̀yá, ẹ jẹ́ á lọ ká jọ gbọ́ ní tí Alhaji Adeoti tá ń bá wa sọ.
Ṣe rí ẹni tí ó bá jogún kógún, ìtànkìtàn ní ọ̀pá. Ó bá jẹ́ pé ẹ ṣe ń bi aléèrè ọ̀rọ̀ táwọn tán ibi jẹ́jà sí ni kíní kan, èmi ti rí i pé kò ń rí ibi tó lè já sí ju pé ibi tí ó dé iná, ibi tó dé ọ̀kan ni ẹ̀hàn pé kò lè jọ̀tún la tí wọ́n bá fi impeach gọ́fúnà pẹ̀lú tí ń bẹ́ ńlẹ̀, wọ́n ti sáàfù ẹ̀ látànà gbogbo ẹ̀. Ẹ̀ dẹ̀ rí i pé Wike sọ̀rọ̀ níjẹta àbí jẹ̀rin tó ní if they will impeach Fubara, there nothing will happen. So ẹ ti rí i pé the tension is high. Nǹkan kan tí wọ́n kàn sọ tèmi kàn kà tèmi rí i pé ó ṣeé ṣe kó ṣẹlẹ̀, wọ́n ní pé tí President Tinubu ò bá ṣọ́ra, ó rántí wípé bí Wild Wild West ṣe bẹ̀rẹ̀ 1966 rè, tó dẹ̀ jẹ́ pé ó escalate tí ó da gbogbo Nàìjíríà rú. Ó get mi?
Mo understand.
Ọ̀rọ̀ yẹn kéré lóòótọ́, ṣùgbọ́n ọ̀rọ̀ wà ń bẹ̀. Torí Ó kó nǹkan sínú.
Ó kó nǹkan sínú.
Ìdí tó fi kó nǹkan sínú, Wike tí ń darí fàárù, ọmọ Tinubu ni. Ká ní pé wọ́n gé lọ́wọ́, kò máa rí tí ń ṣe ṣe, kò yẹ kó lè rí bẹ́ẹ̀ náà. Ẹ get ọ̀rọ̀ mi? But wọ́n kún lẹ́yìn. Ní tó nǹkan ṣe ni pé eléèbó á ní pé he has tried to do something to save the grace. Ní tó ṣe yìí ni pé ó fi save grace pé ká má impeach Fubara. Ìní tó save lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ok, iṣẹ́ ìjọ ìwádìí sọ ni wípé bó ṣe kéde emergency yẹn, state of emergency yẹn, ó pé for Fubara bí?
Ah, nísìn ó ní òun create state of emergency for period of 6 months, pé after 6 months they have to return them. Tẹ́ bá rántí tó ṣẹlẹ̀ ní ìgbà kan tí wọ́n fi yan Adétúnjì Ìyòwú Olúrìn tí Ọbásanjọ́ yàn, tí àwọn oṣù 6 náà ni.
Ok, bẹ́ẹ̀ni.
So automatically yóò dá wọn dúró, yóò dá wọn padà. Ṣùgbọ́n tẹ́lẹ̀ mọ̀ ni pé Wike yìí ṣe èèyàn Ọlọ́run kankan. Mo fẹ́ kẹ́ ẹ lọ mọ̀ yẹn. Wike, I know the
Kò sí èèyàn lọ́nà olóṣèlú.
Mo mọ̀, but kí lẹ máa ń pe èbó yìí, degree ferry, ó jura wọn lọ, ó jura wọn lọ. Èèyàn gbọ́dọ̀ ní political tolerance. Ṣe get ọ̀rọ̀ mi? There is no permanent friend.
Yes, yeah, oh, that's it. Wọ́n fẹ́ máa wà ní orí ọ̀rọ̀ yìí pé wọ́n fẹ́ máa exist lọ.
There are no permanent friend in international relations. There are no permanent friend in politics. You may be my friend today. Okay, ẹ wo olú nísìn. Ever before bí wọ́n ti dìbò 2023, Tinubu is one of the best person to the El-Rufai. Torí wípé wọ́n já àwọn òjẹ́ kó ṣe ministerial. Ọwọ́ àdìsí tó gangan ló wọlé. Ṣé ẹ rí wípé ibi tí area tí mo sọ nìyẹn pé ẹ rí, there are no permanent friend. And then when you want a best traitor in the world, olóṣèlú ni kẹ́ ẹ máa wá lọ. Pé ta ni ọ̀dàlẹ̀ tẹ́ẹ̀rí wẹ̀rí inú olóṣèlú lẹ̀ ti rí. Tó yẹ pé ẹni tó bá ń jẹ báyìí mu lónìí, gbogbo bí àṣírí tẹ́ ẹ ṣe òní òtù. Ẹ gẹ́gẹ́ So tó bá wo ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ lẹ́nu bíi oṣù 3 sí 4 nígbà tí pa Adébánjọ kú, ẹnìkan wá sọ pé kinní kan, ó ní iṣẹ́ èèyàn gidi náà, ó ní ìdí fi ṣe èèyàn gidi, ó ní ṣe bí àwọn Awólọ́wọ̀ ṣùgbọ́n wà nínú àwọn tí wọ́n sọ wípé Awólọ́wọ̀ kó nǹkan ìjà olóró kó lọ sí Ghana, tí wọ́n jẹ́rìí against Awólọ́wọ̀ pé gbà tí.
Understand.
Ìgbà tí àmọ́ bíi tí a yà sí mọ́, àwọn náà ló kù tá à fi ṣe pé àwọn Afẹ́nifẹ́re, pé àwọn Afẹ́nifẹ́ bí ni, they are the one who betray Awólọ́wọ̀. Ṣé ẹgbẹ́ àti ọ̀rọ̀ mi? Àgbọ̀ kúkú jẹ́rìí ẹni oní màá mọ́nítọ̀ ọ̀rọ̀ kọ̀ọ̀kan.
Láti bẹ̀rẹ̀ lókè.
Gbogbo tí ń ṣẹlẹ̀, èmi náà dẹ̀ mọ̀ k'Adébánjọ ìṣèyàn gidi. Ẹgẹ́ ti ọ̀rọ̀ mi, ó ní ìfọ̀ ọba if Tinubu wants election 2023, I will relocate. Àtòun àti kílẹ̀ tí ń kó pẹ̀, àtòun àti Bọ̀dé George, wọn láwọn máa kókó Nàìjíríà. Èmi àwọn ọmọ rísìn tí wọ́n fi kókó Nàìjíríà mọ̀, tó fi di pé wọ́n wá tún wá jókòó. Ẹ́ dákun yà. So kí ni nǹkan tí mò ń sọ ni pé tẹ́ ẹ bá rí olóṣèlú dáadáa, tẹ́ ẹ bá kọ́kọ́ rédíò, ẹ fẹ́ jò mọ́ra. Olóṣèlú ọ̀dà níbi kankan.
Ṣe
Let me tell you another thing.
Okay, sir.
Pẹ̀lú tí bẹ́ẹ̀lẹ̀ ní Rivers State.
Yes, sir.
Ọ̀rọ̀ méjì máa sọ. Sọmọ kéèyàn jókòó lé gun powder.
Gun powder.
Sọmọ kéèyàn explode.
Ó léwu sẹ́.
Lẹ́yìn oṣù 6 yóò tún explode. Tí wọ́n bá tún ti dá padà, wọ́n ó tún bẹ̀rẹ̀. Bó ṣe rí ni mo sọ fún yín yẹn.
Síbẹ̀.
Tí wọ́n bá ti dá wọn padà, tí wọ́n bá ti dá wọn padà, wọ́n ó tún bẹ̀rẹ̀.
Padà.
Ṣẹ̀gẹ́sì ọ̀rọ̀ mi, ó ṣeé ṣe kó jẹ́ ìbò 2027 ló máa yanjú ẹ̀. Bẹ́ẹ̀ ni, torí bí mo ṣe ń wò, Fubara will go to another party and he will win in the Rivers State.
Bẹ́ẹ̀ ni, àwọn èèyàn support ẹ̀, pàápàá jùlọ àwọn elders.
Yóò win, yóò win. So ìyẹn ló máa ká, but pé bí mo
Yóò àṣàkóbá, yóò ṣàkóbá fún Tinubu.
Ta ló ní ọmọ ṣàkóbá fún? Kí ni iṣẹ́ rẹ̀ tí èmi ní iṣẹ́ rẹ̀ tí ń ṣe? Nígbà tí wọ́n ní kábẹ́ ń lówó gbélé kọ́ mọ̀ ṣe nǹkan fún ni, ṣé kí ni gbígbà tá a bá gbélé láti dá àti ènìyàn eléyìí ọkọ̀ jù ìrẹsì 100,000? Kí ni àti kékeré ọmọ Yorùbá ni ọmọ kìíní kan ni. Èmi ò sí lẹ́yìn ẹ̀ mọ́ o.
Ẹ̀gbọ́n Sowore sọ ni, ẹ̀gbọ́n Sowore sọ ni, Sowore ní tí ń ṣẹlẹ̀ lórílẹ̀ Nàìjíríà, ó ló ju, ó ló múnira wá ju tí ń ṣẹlẹ̀ ní Rivers State lọ. Ó ní Tinubu wá kéde ìlú ọ̀farọ ní Rivers State. Ó ní káwọn ọmọ Nàìjíríà dìde, káwọn international lágbàáyé kán dìde, kán bá ní kéde ìlú ọ̀farọ lórílẹ̀ Nàìjíríà, torí pé tí ń ṣẹlẹ̀ lórílẹ̀ Nàìjíríà ó ju tí ń ṣẹlẹ̀ ní Rivers State lọ. Èyí tí Sowore sọ ní ìsìn nìyẹn, ìtọ́sọ̀rọ̀ ní ìsìn nìyẹn. Ó ní in terms of economy.
Nǹkan ti dàrú kọjá àlà náà.
Ìbàjẹ́ o.
Nǹkan ti dàrú kọjá àlà. Mo lọ ilé ẹnìkan tí ó rìtáyà lọ́dọ̀ wa.
Yes, sir.
Ní wọ́n ń ṣe ṣọ́ọ̀bù mẹ́rin kan, ó lóun ti parí 3 million, kò tí ì kán o.
Ṣọ́ọ̀pù mẹ́rin.
Ṣọ́ọ̀bù mẹ́rin. Ilé rẹ̀ tó wá kọ́ nígbà tí ní nǹkan bí ọdún 15 sógún ọdún sẹ́yìn, ilé rẹ̀ tó kọ́, ó ní gbogbo ọ̀wọ́ 2 million. Ṣọ́ọ̀bù mẹ́rin tí ò tí ì kàn is over 3 million now. So nǹkan ti dàrú lórílẹ̀‐èdè Nàìjíríà kọjá ibi tá a ronú sí àti jẹ́ńdọ̀rọ̀.
Gan òṣìṣẹ́ ìjọba tí ò bá tí ì kọ́lé lásìkò báyìí àti kọ́lé
Èyí kò ní bọ́ ọpẹ́ ńlẹ́ ti ilé ọba o, kò ní bọ́ ọpẹ́ lọ́nà tọ̀nà òkú ọ̀lọ́nà. Èyí àti wọ́wé ọ̀pẹ́ dọ̀rùn fẹ́lẹ́ yìí nù, kì í sàsìkò yìí mọ́. Kì í sàsìkò yìí mọ́ tí òṣìṣẹ́ ìjọba tó bá ti sì di déédéé dà, tí ò bá ti kọ́lé, kò sí nǹkan kan mọ́, kò sí nǹkan kan, kò sí nǹkan kan fún un mọ́.
Ọ̀gá tó ẹjẹ́ ká máa wo ibi tí ó tún máa sí ọ. Wọ́n mọ̀ wípé òun òye tó tẹ̀ mọ́ ti ń lọ tó kọ́rẹ́ǹtì gidi ní ìgbà àwọn yóò tún gbójú pé bàbá ìmọ̀ sọ bẹ́ẹ̀ ọjọ́ sí.
Nǹkan jẹ́ nǹkan tí mo ti mọ̀ pé ẹ̀yin bàbá wa wọ́n ní bẹbẹ kú bẹ̀, ibẹ̀ ní ń bọ̀. Èmi ti mọ̀ pé ibi tí ń bọ̀ nìyẹn. Ní tí mo sì tún sọ tó lọ kọ́lẹ̀, bí wọ́n bá ti parí oṣù 6 gan ẹ time bomb ni wọ́n gbé kalẹ̀, ní wọ́n bá tún ti ṣe, wọ́n tó bẹ̀rẹ̀.
Yóò tà sí o. Padà.
Tí wọ́n bá ti ṣe ní tí ń bẹ lẹ́mìí wọn yẹn, wọ́n fẹ́ ṣe torí Wike ṣe alálàáfíà kankan rárá.
Lọ adé èèyàn gbọ́ ti mọ̀ ìgbà tó ti gba mínísítà rẹ̀, yóò ti mọ̀ wípé
Ṣe rí tí èèyàn ọba lè fi ara balẹ̀.
Ẹnìkan náà máa ń sọ wípé téèyàn bá rí ẹ̀yà Ìgbò tó bá rédíò, kọ́kọ́ pa ejò yẹn náà àbí kọ́kọ́ pa.
Ebi mo sọ fún ọ bẹ́ẹ̀, mo sọ fún ọ bẹ́ẹ̀, mo sọ fún ọ bẹ́ẹ̀. Kódà kéèyàn máa bá Boko Haram gbé, ọbẹ̀ tàbí kọ́ máa bá Ìgbò gbé lọ. Sọ ọgbọ́n tí mo gbé, sọ ọgbọ́n tí mo sọ. Boko Haram, àwọn Boko Haram sẹ, wọ́n sàn jù wọn lọ. Lọ ṣe analysis iṣẹ́ rẹ tó ń ṣe ni, lọ ṣe lórí tí mo sọ yìí. Awólọ́wọ̀ wọlé ní Ìsìrì. Bí Abíọ́lá ti ṣe tó nígbà kan, Abíọ́lá wọlé ń bẹ o. Lọ́ọ̀rẹ́ wò, lọ́ọ̀rẹ́ wò tí mo sọ yẹn, Abíọ́lá ò ṣe bẹ́ẹ̀ wọlé ń bẹ o. Tinubu gan ò ṣe bẹ́ẹ̀ wọlé ń bẹ o. Ọ̀rọ̀ ó mọ̀dàrú tí àti Wike ń ṣe ni bó ṣe rí rífà, bó ṣe rí ibì kọ̀ọ̀kan o. So aṣọ ò sì lè bọ́mọ yẹ mọ́ báyìí.
Ọmọ ẹ̀yìn ọjà.
Lé ti 27 yìí, aṣọ ò lè bọ́ ọmọ yẹ.
Yọ yọlẹ̀, yọ yọlẹ̀ fún àwọn èèyàn wá ń gbóṣùbà fún Sẹ́nitọ́ Nurudeen Adémọ́lá Adélékè pẹ̀lú ọgbọ́n òṣèlú àti ìmọ̀ràn tó gbà tí ó fi ní kí àwọn alága ìjọba ìbílẹ̀ rẹ̀ pé ká má bá àwọn ẹgbẹ́ òṣèlú alátakò fa wàhálà lórí ọ̀rọ̀ ìjọba ìbílẹ̀ rẹ̀. Àwọn sọ pé tí gómìnà sáfún náà ló ṣẹlẹ̀ ní Rivers State yẹn.
Ebi mo ti sọ fún yín, ebi mo ti sọ fún yín. Èyí tí a ṣe ni pé kàkà kékun mọ́ jẹ ṣèṣe ká fi ṣẹ̀wà dànù. Barrister dẹ̀ kọrin, ó ní bẹ́ẹ̀yàn bá ń kọrin bórin náà ò dùn, ó ní fetí ara ẹ̀ gbọ́. Irú mi ò lè ṣòṣèlú kí wọ́n má pa mí. Ìtumọ̀ màá sọ fún ẹ pé ẹgbọ́n náà ẹgbẹ́ wa ó ní hàn. Èèyàn dìbò sẹ́nétọ̀, ó mú mẹ́tẹ̀ẹ̀ta. Ó dìbò rẹ́ẹ̀pù, ó mú mẹ́sẹ̀ẹ̀sán. Àdìbò House of Assembly mẹ́ 26, ó mú 25. Kí ni wàhálà tá a fẹ́ kóra wa sí? Àbí ká tún ilé wa ṣe? Wọ́n kàn fẹ́ mọ̀ọ́mọ̀ da Adémọ́lá láàmú ni. Kò sí wọn àti lè rí ṣe. Ọgbọ́n tiẹ̀ kọjá tiwọn, ọgbọ́n tiẹ̀ kọjá tiwọn. Ṣé nǹkan tó dáa ni ẹ ń ṣe? Ẹ gbé ewu tí wọ́n fẹ́ ṣe lọ́sùn. Wọn lẹ́nu ọ̀rọ̀ lọ́sùn náà, àfi tí wọn bá lẹ́ni bá sòótọ́ ọ̀rọ̀. Ṣé wọ́n lẹ́nu ọ̀rọ̀ lọ́sùn ni? Ẹ wo tí mo kà á lẹ́yìn ní tẹ́ ẹ̀ bá dé ẹ̀gẹ́ ti rífà dáadáa, èèyàn ní kọmíṣánná ẹyọ kan àbí méjì péré ló yàn, ó lọ yàn gbogbo ẹ̀. Ọwá ní owó rífà, ó ní adúrú owó tí wọ́n wá ní rífà táwọn ò fi ṣe nǹkan gidi. Iye báyìí lọ́gbọ́dọ̀ máa ṣe, iye báyìí lọ́gbọ́dọ̀ máa. Ebi tó dìjà nìyẹn. Ìyẹn wá ní kí ló ń jẹ gómìnà sí? Tó máa jẹ gómìnà, òun ọ̀pẹ́ ṣe yan kọmíṣánná, òun fẹ́ ṣe yan ẹ́fírí bẹ́ẹ̀ pé kinní kan. Kí ló dé tó wá jẹ́ pé owó ibi ó ṣe máa rìn ní ó ní kò ṣeé ṣe. Bó ṣe kó àwọn kan mọ́ra nu.
Òun náà ni ẹ̀yin náà ti gbọ́ yẹn, ìfọ̀rọ̀wérọ̀ àwa àti Alhaji Adeoti lórí ìkéde ìlú ọ̀fararọ tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tí wọ́n kéde nípínlẹ̀ Rivers. Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, kí lè ro tiyín, kí lè wòye tiyín? Ẹ má gbàgbé pé mo ní oníkálukú ló ní ẹ̀tọ́ àti ẹ̀tọ́, oníkálukú ló lẹ́tọ̀ọ́ láti fi èrò àti ìwòye tiẹ̀ hàn lórí ọ̀rọ̀ tàbí ṣẹlẹ̀ tó bá ń ṣẹlẹ̀ láwùjọ. Mo sì máa ń sọ fún yín wípé ọ̀tọ̀ọ̀tọ̀ lójú ta fi máa ń wo ọ̀rọ̀. Ó sì rí lọ́dọ̀ tèmi, ó lè má rí bẹ́ẹ̀ lọ́dọ̀ tiyín. Ó sì rí lọ́dọ̀ tiyín, ó lè má rí bẹ́ẹ̀ lọ́dọ̀ tẹlòmíì. Ó lọ sí dalẹ̀ ayé nìyẹn. So a fẹ́ kẹ́ ẹ fi èrò àti ìwòye tiyín kẹ́ ẹ fi hàn sí eléyìí tí ó ṣẹlẹ̀ nípínlẹ̀ Rivers yìí. Ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí, á kà á, á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá. Ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀ kó lè káàkiri àgbáláyé, kó lè rìn jìnnà dáadáa. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín.